الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الخلق محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، فإن أصدق الكتاب كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alájùlọ lórí ohun gbogbo, ọba ṣẹ̀dá wa, ọba tó pé gbogbo wa. Ọlọ́run náà la fi ọpẹ́ àti iyì àti ìbùkún fún. Àwọn Ọlọ́run ọba ní ọba aláforíjì, kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Atúbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run kó gba ìrònúpìwàdà wa. Àwọn Ọlọ́run ọba ní ọba olùfini mọ̀nà, kọ́lọ́run ṣàlékún ìmọ̀nà wa. Àwọn Ọlọ́run ọba lọ́ba olùrànlọ́wọ́, ọba alárànṣe, Ọlọ́run kó má ránṣẹ́ bá ẹnìkọ̀ọ̀kan wa. Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, àti òun àti àwọn aráalé àti àwọn sàhábà rẹ̀, àti àwọn tí ó bá tẹ̀lé orípa àti ìlànà wọn títí fi dijọ́ àkójọ, ọjọ́ tí owó àti ipò àti ẹwà kò ní wúlò àyàfẹ́ tó bá lọ bá Ọlọ́run ọba ní ìdáwọ́dasẹ̀ sílẹ̀. Ọlọ́run kò ṣe èmi àti yín ní ẹrú tí ó lọ bá Ọlọ́run ọba ní ìdáwọ́dasẹ̀ sílẹ̀. A kí gbogbo wa lórí TV Sunna, èyí tí ó gún wá sí ìlú Kútọ́nù ní ìlú Benin. A kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan wà tí ẹ fi ń gbọ́ wa ní àkókò yìí. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé àgbéga Ọlọ́run ọba, àtìlẹ́yìn Ọlọ́run ọba, iyì Ọlọ́run ọba, àpọ́nlé Ọlọ́run ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan yín. Ọlọ́run kó bọ́ àránṣẹ́ bá yín. Lẹ́yìn eléyìí, a kí àwọn àfáà èyí tí wọ́n ti wá ń kọjá níbí tí ẹ ti ń gbọ́rọ̀ lẹ́nu wọn. Ọlọ́run kó bá wa kí ẹnì kọ̀ọ̀kan wa, bá wa dúpẹ́ fún wa, bá wa san wọ́n ní ẹ̀san olóore, àtàwọn ẹni tó tún máa wá lẹ́yìn ti tẹ̀mí. Ọlọ́run kó san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀. Ibi tí a ti mú ìmọ̀ náà kó, Ọlọ́run má jò tán bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe wá ní ọ̀tùpà tí ń tàmọ́lẹ̀ fáwọn èèyàn tí ìdí rẹ̀ dúdú. Ọlọ́run já bámbi tó gbé lérè tó bá di alkiyama. Ọlọ́run má jẹ́ kí ìmọ̀ yìí takò wá. Àbámọ̀ àgbà ti fi jagun sójú ọ̀nà tọ́lọ́run jù bẹ́ẹ̀ lọ ní kí Ọlọ́run kí yóò sọ̀rọ̀ wa. Àwa kí àwọn olùgbàwọ́ ètò yìí tí wọ́n dá owó wọn kalẹ̀ kó bá jẹ́ àǹfààní fún gbogbo àgbáńlá ayé níbi tó bá ti ń wò wá. Ọlọ́run má tẹ wọn, má tì wọn, má sọ̀rọ̀ wọn bí ò ti dáa, má fi wọn fún ọ̀tá mú, má fẹ̀rí wọn fún ọ̀tá rí. Ọlọ́run má jẹ́ kí ọ̀tá bí wọ́n pé Ọlọ́run ọba wọn dà. Ọlọ́run lékún ìmánì wọn, lékún rojúráyè wọn, ṣé wọn lórí ráyè àti alkiyama, tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, taratara. Àwa ṣàdúrà fún gbogbo àwọn ẹni tí ń bẹ nínú iléeṣẹ́ TV Sunna Yorùbá. Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fún wọn. Wọn àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Ẹ̀yọ́ máa yá mi, mo tún dé lónìí. Èyí tí a tàmálẹ̀ sí lónìí tí wọ́n ní kí a wá bára wa sọ, òun tí àkọlé rẹ̀ yóò máa jẹ́ alfatawa bayna tashaddudi wa tasahuli wa khataru alfatawa ash-shadha. Òun náà ni ìfèsì ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ìdáhùn ọ̀rọ̀ ẹ̀sìn láàrin ká le koko mẹ́ni tí ń béèrè ọ̀rọ̀, àbí ká le koko nípa àdájọ́ tá a fún nínú ẹ̀sìn, àbí ká dẹ̀ ẹ́ kù pátápátá, àti ewu tí ń bẹ Níbi ká máa fáwọn èèyàn lésì ọ̀rọ̀ ẹ̀sìn léyìí tó ṣe pé kí wọ́n fi dá wa mọ̀ ká yàtọ̀ sáwọn ẹlòmíì. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ọ̀rọ̀ tó ṣe pé ogúnlọ́gọ̀ àwọn àfa ò sọ nípa rẹ̀ tí ò fìdí múlẹ̀ dáadáa, kó jẹ́ pé òun làwa ó dì mú láti máa sọ fún àwọn èèyàn wípé eléyìí lẹ̀sìn, eléyìí ní kẹ́ fi máa ṣe ẹ̀sìn. Ọgbà ọ̀rọ̀ tá a wà yìí, ọgbà ọ̀rọ̀ kan tó fẹ̀ ni tí a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ọba tó ní àkókò yìí kí ó kún wa, kí a má ṣe sọ, kí ẹ sì má ṣì wá gbọ́. Tí a bá wo àkókò tí a wà yìí, a rí wípé ihun tí a mọ̀ ní ẹ̀rọ ayélujára wọn, ó ti jẹ́ kí ohun tá a mọ̀ ní fàtáwá, ìmáa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn sì máa fúnni lésì, ó ti wá pọ̀ ní àkókò yìí jàǹtìrẹrẹ. Táwọn ẹlòmíín bá ti lè sá sábẹ́ ọ̀rọ̀ ayélujára wọn yìí, àtàtà pé kò sẹ́ni tó lè dá wọn dúró, tó lè bí wọn ní nǹkan kan léyìí tá à ń gbọ́ àbí èyí tá à ń wò tá à ń rí báyìí, oríṣiríṣi ọ̀rọ̀ ni ẹnikẹ́ni ń sọ. Ẹ wá rí pé àkókò yìí, ọ̀pọ̀ àwọn èèyàn ló kó síbi ọ̀rọ̀ àti máa fún sí èsì àti máa dáhùn ìbéèrè. Ẹlòmíín ń dáhùn, ìbá ṣe pé pẹ̀lú ìmọ̀ ni, bẹ́ẹ̀ náà ni àwọn ẹlòmíín ń dáhùn pẹ̀lú àìmọ̀. Ó wá di pé lénìí gbogbo wa wá di àfa ẹ̀sìn, a di mufti, táwa jókòó síbi kan tí wọ́n máa bi wá ní ìbéèrè ọ̀rọ̀ ẹ̀sìn. Pàtàkì ló tí ẹ bá wo àkókò èyí tí ìbéèrè ẹ̀sìn máa ń sábà pọ̀ jù láwùjọ wa, òun náà ni àkókò iná àwẹ̀. Kálukú máa béèrè ọ̀rọ̀ nípa àwẹ̀, a máa béèrè ọ̀rọ̀ nípa jákà bá ti ṣọdún àwẹ̀, bẹ́ẹ̀ náà ni tó bá dàsìkò hajj, a máa béèrè ọ̀rọ̀ nípa umra, nípa hajj, nípa báwo la ṣe bẹ̀ sàrí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo la ṣe máa bẹ̀ wò, àti bẹ́ẹ̀ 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 lọ. Tó ṣe pé léyìí fi yàtọ̀ sí gbogbo àwọn oṣù tó kù. Tó bá wá kó àwọn oṣù tó kù ńkọ́, ẹ rí i pé àwọn yóò máa béèrè ọ̀rọ̀ nípa irun, nípa àlùalá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá wọ àwọn àwùjọ tá a wà yìí, ẹ rí wípé ohun tó jẹ mọ́ ìbáṣepọ̀ ọmọ ènìyàn láwùjọ, ọ̀pọ̀ wa ò mọ̀ nípa ẹ̀, a kì í béèrè nípa ẹ̀, bóyá níbi òwò ṣíṣe, bóyá níbi ìyàwó gbígbé, níbi ọkọ níní àti bẹ́ẹ̀ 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 lọ, àbí níbi ìkọra ẹni sílẹ̀, tó sì pé eléyìí náà nínú ẹ̀sìn ni tó yẹ ká mọ̀ nípa rẹ̀. Èyí tó máa wá ṣe wá láàánú, òun náà ni wípé a ó padà rí wípé lóde òní, gbogbo náà la kéwú, la lè ṣe wáàsí, ṣùgbọ́n lóde òní, èyí tí ń ṣe ní láàánú jù ni pé ẹni tí ò kẹ́kọ̀ọ́ nípa àti fèsì ẹ̀sìn, òun náà gbéra rẹ̀ wípé ẹ máa wá béèrè lọ́dọ̀ èmi náà. Àti pé lákòókò yìí, ẹ padà rí pé ọ̀pọ̀ èèyàn wọn ò kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn mọ́. A padà lọ síbi fatuwa eléyìí a fi ṣe ìwọlé. Tí wọ́n bá ní fatuwa nínú èdè Lárúbáwá, orúkọ tá a lọ mú wá látara ohun tí a mọ̀ ní al-ifta, ìbéèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni. Tá a bá fẹ́ pàápọ̀ tí kìí ṣe ẹyọkan, yóò máa wá di fatawa, ó lọ plural nìyẹn lọ́dọ̀ Lárúbáwá. Nínú èdè Lárúbáwá máa sọ yìí pé yuqalu aftaituhu fatwa idha ajabtuhu an mas'alatihi. A máa sọ fún wípé mo fún lésì nípa ohun tó béèrè, nígbà tó ṣe wípé mo fún lésì ohun tó béèrè lọ́dọ̀ mi, mo fún lésì rẹ̀, ìbéèrè rẹ̀ mo fún lésì rẹ̀, òun náà ni ó ti ń jẹ́ fatwa nínú èdè Lárúbáwá. Wal fatwa, ihun tá a pè ní fatwa yìí, tabyinul mushkil minal ahkam, òun náà ní ká ṣàlàyé, ká yọ ọ́ sí gbangba ihun tí ń rúni lójú nínú àwọn ìdájọ́. Eléyìí mú wa débi pé nínú èdè Lárúbáwá a máa sọ pé aftaitu fulana ru'yahu alladhi ra'ahu idha abbartuha lahu. Ẹ máa sọ pé lágbájá, mo rọ́ àlá rẹ̀ fún, àlá rẹ̀ tó sọ fún mi wípé òun la, Mo rọ́ àlá náà fún. Eléyìí náà wáyé nínú gbólóhùn Ọlọ́run ọba nínú Suratu Yusuf, nígbà tí ọba lálàá, ọba pè gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀ jọ, ó ní ya ayyuhal mala aftuni fi ru'yaya. Gbogbo yín náà lẹ́tí mọ̀ àtànábì Yusuf nígbà tó wà lẹ́wọ̀n tí ọba lálàá wípé màálù méje èyí tó sanra àti màálù méje èyí tí ó gbẹ, gbígbẹ wá ń gbé méje tó sanra mì àti èyí tó kù nínú àlá náà. Ibi à ń lọ ní wípé àfutúní gbólóhùn yìí náà wáyé ní Al-Qur'an tí ó máa tọ́ka sí wípé ẹ rọ fún mi, ẹ ṣàlàyé fún mi. Nínú èdè Lárúbáwá tí a bá ní al-istifta, òun náà ní talabul jawab anil amril mushkil, òun náà ní pé ọ̀rọ̀ tó rú wa lójú ká tọrọ èsì rẹ̀ lọ́dọ̀ ẹni tá a bí, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ fún Al-Qur'ani wípé nínú Suratul Kahf, Ọlọ́run ní wala tafti fihim minhum ahada, má ṣe bi ẹnikẹ́ni nínú wọn lésì ọ̀rọ̀. Nígbà míì gbólóhùn fatwa ilé wa ní wíwá wípé ká béèrè ọ̀rọ̀ lásán láì fẹ́ gbèsì, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ nínú Suratu Safat ayé ẹlẹ́ẹ̀kọkànlá, Ọlọ́run ní fastaftihim ahum ashaddu khalqan amman khalaqna. Ó ní wà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n léèrè ọ̀rọ̀, ṣé àwọn ni wọ́n lágbára jù nínú ẹ̀dá táwọn Ọlọ́run ọba dá ní àbí wọn táwọn Ọlọ́run ọba dá tó yàtọ̀ sí àwọn ènìyàn? Àwọn almufassirun, àwọn tó ń tú alukur'an, tó ń tú ọ̀rọ̀ Ọlọ́run ọba ń sọ fún wa pé ihun tọ́lọ́run sọ ń bẹ ni pé is'aluhum, bí wọ́n léèrè ọ̀rọ̀. Eléyìí jẹ́ ihun tá a fẹ́ ṣe lálàyé ṣókí nípa ohun tí ń jẹ́ alfatwa. Tá bá wọnú sharia Islam, kí ni ohun tí a gbà lérò pẹ̀lú fatwa? Ihun tá a gbà lérò pẹ̀lú fatwa nínú sharia Islam ni wípé tabyinul hukmu shar'i an dalilin liman sa'alahu. Òun ni wípé ká ṣàlàyé ìdájọ́ Ọlọ́run ọba lérí àwọn ìdí tí Ọlọ́run mú wá, àwọn tọ́lọ́run fi sọ pé ká ṣèdájọ́ tó wà ní Al-Qur'an àti tó wà ní Àdìsá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká ṣàlàyé ìdájọ́ òfin Ọlọ́run ọba yìí lérí ìtọ́kasí tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba fún gbogbo ẹnikẹ́ni tó bá béèrè lọ́wọ́ wa. Èyí ó fi máa yé wa wípé ihun tí a pè ní fatwa kò mọ nídìí ẹ̀sìn nìkan, bí kì í bá ṣe wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí wa á máa béèrè béèrè nípa rẹ̀, gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà Nábì wa Muhammad ridwanullahi alayhim báwọn náà ti máa ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn. Gẹ́gẹ́ bí àpèjúwe mú nǹkan wá nínú àwọn ìṣẹ̀lẹ̀ èyí tí máa ń ṣẹlẹ̀ sí àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n á máa lọ béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí àpèjúwe, à ń pe arábìnrin kan ní Barira, a máa sábà lọ sọ́dọ̀ Aisha radiyallahu anha wa ardaha. Ẹrú ni Barira yìí. Àwọn olówó rẹ̀ sọ fún wípé ìwọ Barira, ihun tó ṣẹlẹ̀ ní wípé a fẹ́ tú ẹ sílẹ̀, ó máa lọ ṣe iṣẹ́, ó máa wá sanwó fún wa. Tó o bá ti sanwó náà fún wa bùṣe, àwa náà látún ní ìjọmọlúwàbí rẹ̀, tó o bá kú àwa la jogún rẹ̀. Ah, Barira sọ̀rọ̀ yìí fún Aisha radiyallahu anha. Aisha sọ̀rọ̀ yìí fún Anabi wa Muhammad. Nígbà tí anabi gbọ́rọ̀ yìí, anabi pe àwọn sàhábà rẹ̀ jọ, ó ní kí ní ṣe àwọn apá kan. Wọn a máa ṣe májẹ̀mú kan tí ó sínú májẹ̀mú lọ́dọ̀ Ọlọ́run ọba nínú tírà Ọlọ́run tí ó sì sínú àsọsílẹ̀ anabi rẹ̀. Innamal wala liman a'taqa. Dájúdájú ẹni bá bọ́ okùn ẹrú kúrò lọ́rùn ẹrú, òun ló ní ìjọmọlúwàbí rẹ̀, tó bá kú yóò jogún rẹ̀. Ẹ ti gbowó yín, èwo tún ni kẹ́ tó sọ yìí pé ẹ̀yin lẹ tún ní ìjọmọlúwàbí rẹ̀, tó bá kú ẹ jogún rẹ̀. Ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ Bàrírà lọ bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀ náà, arábìnrin kan Láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́ba Anabi wa Muhammad, ó ní inna zawji, dájúdájú ọkọ mi kì í fún mi ní ohun tí ó tó mi jẹ, èmi àtọmọ mi, ihun tí ń ná fún wa lówó òtó, mo sì mọ ibi tí ń kówó sí. Anabi wa sọ pé khudhi min malihi ma yakfiki wa waladaki bil ma'ruf. Anabi ní lọ sídìí owó náà, ihun tí ó ṣe déédéé ohun tó tó ẹ ná ìwọ àti ọmọ rẹ ní ti dáadáa, òun ni kò múnú owó rẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ á máa ṣẹlẹ̀ púpọ̀ táwọn sàbí àmàbí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí anabi a sì máa fún wọn ní èsì. Gẹ́gẹ́ bí arábìnrin kan náà tóun náà lówó ní bùkátà ọkọ tóun wọn láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní atarudina alayhi hadiqata, ọgbà oko èyí tí ó fi san sàdáàkì fún ẹ, ṣó dá padà fún? Ó lóun ṣe tá àti dá padà fún. Anabi ní dá padà fún, àti bẹ́ẹ̀ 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 lọ. Tọ́rọ̀ bá wa rí báyìí, tarí àpèjúwe mú wa wípé fatawa ìmáa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kí anabi sì máa fèsì. Àpèjúwe eléyìí pọ̀ náà Al-Qur'an tí a lè mẹ́nu bà tán nítorí àkókò ń so wá mọ́lẹ̀. Eléyìí náà pọ̀ náà Al-Qur'an. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbélé wa lọ́wọ́ wípé ká sọ̀rọ̀ nípa ká fẹ́ fèsì ẹ̀sìn, kó wá wà láàrin wípé ká máa le koko máwọn ènìyàn àti wípé ká máa dẹ́ ká máa le koko débi wípé ẹ̀sìn ó súnyàn láti ṣe, àbí ká dẹ̀ fáwọn èèyàn débi wípé èèyàn ò ní pàtàkì ẹ̀sìn mọ́, àti ewu tí ń bẹ fún wípé ká dá ọ̀rọ̀ sọ ká fi yapa gbogbo àfáàyè. Eléyìí ó mú wa lọ síbi ọ̀rọ̀ Al-Qur'ani tí ń sọ wípé wa kadhalika ja'alnakum ummatan wasata. Ọlọ́run ní ìjọ Ànábì wa Muhammad, àwa la ṣe ní ìjọ èyí tó ṣe wípé ẹ̀ níjọ́ ìjọ aláṣejù tí ó máa le koko. Wa kadhalika ja'alnakum ummatan wasata. Bẹ́ẹ̀ làwọn Ọlọ́run bá ṣe ní ìjọ kan tí ò ní jẹ́ aláṣe ètò. Ìyẹn ni pé tẹ́ ẹ̀ ní mú nǹkan ní dídẹ̀ jù. Ìyẹn ni pé ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àní jẹ́ aláṣejù, àní jẹ́ aláṣe ètò, a ò ní jẹ́ni tí ó máa le koko mọ́ ohun tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn níbi ìdájọ́, nítorí pé Ọlọ́run sọ fún wa yìí pé òun ò fún wa ní ìle koko, ma ja'ala alaykum fi dini min haraj, òun ò mú ìle koko bá wa nídìí ẹ̀sìn. Ọlọ́run ní yuridu bikumullahu al-yusra wala yuridu bikumul usra. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba mo fẹ́ ìdẹ̀kùn fún yín, èmi Ọlọ́run ọba ò fẹ́ ìnilára fún yín. Eléyìí yóò jẹ́ ká wọnú ọ̀rọ̀ wa tí a fẹ́ sọ pé kí ni àwọn àáfàá sọ níbi ilé kókó níbi ọ̀rọ̀ ẹ̀sìn tí a tún mú àpèjúwe rẹ̀ wá. Àfáwa Nawawi rahimahullahu rahmatan wasa ń sọ fún wa yìí pé yahrumu tasahulu fil fatwa wa man urifa bihi haruma istifta'uhu. Ń sọ fún wa wípé ẹnikẹ́ni èèwọ̀ ni nígbà tá a bá fún èèyàn lésì nínú ẹ̀sìn, nígbà tó bá béèrè ọ̀rọ̀ ẹ̀sìn tí ń ru lójú, ká wá dẹ̀ ẹ́ fún pátápátá. Ó ní ẹnikẹ́ni tá a bá ti mọ̀ pẹ̀lú irú ìwà báyìí, a ò gbọ́dọ̀ lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ béèrè ọ̀rọ̀ ẹ̀sìn òun. Famina tasahuli alla yatathabbat. Ó nínú tí ó máa máwọn ènìyàn tí wọ́n máa yẹpẹrẹ ọ̀rọ̀ ẹ̀sìn nígbà tí wọ́n bá fèsì rẹ̀, tí wọ́n ò ní pàtàkì rẹ̀, tí wọ́n ò ní kakú tó mú ní nǹkan yẹpẹrẹ, òun náà ni wípé kí wọ́n má ṣèwádìí ọ̀rọ̀ ẹ̀sìn dáadáa. Wa yusri'u bil fatwa, kí wọ́n tó sọ̀rọ̀ kan báyìí yóò ti fèsì, kò ní farabalẹ̀ kó wò ó dáadáa. Wa yusri'u bil fatwa qabla al-istifta, qabla istifai haqqiha min an-nazari wal fikr, kó tó di wípé yóò wò pé ihun tẹ́ béèrè yìí, ẹ jẹ́ kí n lọ ṣèwádìí ẹ̀ dáadáa, ẹ jẹ́ kí n wòye sí dáadáa, ẹ jẹ́ kí n wò ó nínú, kí n wò ó lóde dáadáa, ní ó bá fèsì. Afáwọn Nawawi ń sọ fún wa pé fa in taqaddamat ma'rifatuhu bil mas'ulu anhu fala ba'sa bil mubadara. Wọ́n ní tó bá jẹ́ pé ohun tó wá bí o, ó ti nímọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀, ó ti lájẹsára, tó ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, ó ti mọ àyà tó tọ́ka sí ní Al-Qur'an, ó ti mọ àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó tọ́ka sí ìdájọ́ yìí, Wọ́n ní kò sẹ́ṣẹ̀ fún kírú ẹni bẹ́ẹ̀ fèsì ohun tó bá bí lẹ́ẹ̀kan náà. Wọ́n ní lérí eléyìí, wa ala hadha yuhmalu ma nuqila anil madina minal mubadarati. Eléyìí náà la fi ṣàpèjúwe wípé irú eléyìí tí ẹni bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tó fèsì nípa ohun tó ti mọ̀, tó ti kọ́ kó tó di pé wọ́n bí, ó fi ju àwọn ẹni ìṣíwájú láwọn ẹni tó ti lọ, kò lẹ́ṣẹ̀. Wa min at-tasahul an tahmilahu al-aghrad al-fasidatu ala tatabbu' al-hiyal al-muharrama aw al-makruha wa tamassuk bish-shubahi talaban lit-tarkhis liman yarumu naf'uhu aw at-taghlidh ala man yuridu darrahu. Ẹ̀rí wọ́n nínú ìdẹ̀kùn níbi ìfúnyàn lésì ọ̀rọ̀, òun náà ni kó jẹ́ wípé èrò burúkú ni ó sún ni láti lọ wá ọgbọ́n láti fi tẹ́ ẹnìkan lọ́rùn níbi ohun tó béèrè, àbí bẹ́ẹ̀ kọ́, yóò lọ wọ́nà àbáyọ fún nítorí pé ó fẹ́ ní lára, àbí nítorí pé lágbájá yìí ó yẹ kí n fún lésì báyìí kínú ẹ lè dùn nítorí pé ràn kankan kan lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe anniversaire ṣíṣe, gbogbo anáà la mọ̀ pé Islam ńkọ́ ó lòdì sí anniversaire ṣíṣe, bóyá nítorí pé wọ́n pè wá, wọ́n invite títí wa náà, àwa ni náà wípé anniversaire ṣíṣe kì í ṣe ohun tó burú, ṣe bí yẹn yọdún kò ní yóò tó àníyàn ṣe bá ànábì pàápàá ìmọ̀ ń ṣe anniversaire. Ibo la ànábì ti ṣe anniversaire? Yóò wá ní ànábì sábà ń gbàwẹ̀ ní chaque jeudi. Ṣe gbogbo lundi tí wọ́n bí wọn náà ló ń gbàwẹ̀ ní chaque lundi? Yóò ní gbogbo àtìní, ṣe bá ànábì máa ń gbàwẹ̀? Ẹ̀hẹ́n, ṣe àtìní kan ṣo lànábì fi wá gbà nínú ọdún tó fi ń ṣọjọ́ ìbí ni? Tó bá fẹ́ ṣọjọ́ ìbí, ṣe bọ́jọ́ tó máa jẹ tó máa mu ni? Ànábì ń sọ pé kò sọjọ́ ìbí ní ṣe ń gbàwẹ̀ láwọn ọjọ́ yẹn. Tó bẹ́ẹ̀ kó bá fẹ́ sọ pé ọjọ́ lundi o, ọjọ́ bí ànábì ni lànábì fi ń gbàwẹ̀. Ẹ̀ ṣé tí yẹn bá fẹ́ ṣàjọ̀dún, ìjọ tí yẹn bá fẹ́ ṣe nǹkan dùn, ṣé wọ́n ní kéèyàn gbàwẹ̀ ni? Ìyẹn ló fi máa mọ̀ wípé nǹkan kan kì í jẹ́ anniversaire Ànábì wa Muhammad sallam ní fi ń gbàwẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó bá di 1er janvier, le 31 mọ́júmọ́ 1er janvier, yóò wá ní ṣe bọ́dún náà ni. Tó bá ní kẹ́ wá ké Kùránì fáwọn, ẹ wà ní àṣebọ́dún ọdún ló yípo, ó sàyẹ̀ká ké Kùránì, wọ́n tún lọ yẹn náfìlà hatta fil Muharram, tí Muharram gan kò sí àkọsílẹ̀ fún tí mùsùlùmí gbọ́dọ̀ ṣerú ẹ̀. À ń bèlè tẹ wípé èyí tí ò tiẹ̀ wá lákọsílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba, yóò wá ní ṣe bọ́dún ni. Ẹ ìgbà tẹ bá ń kọ̀ ní sí wọ́n ṣe that the nonsense yìí, ẹ ṣe lọ kọ́ sí ti oṣù Islam. Sọ̀rọ̀ nìyẹn, gbọ́n tí wọ́n náà ń sọ. Kò dé Ahmad bí ilbalwa, ó ti di làlúrí lọ́la fi ń lo kàlẹ́ndìrì yẹn. Ṣe ìlàlúrí wà mí kí wọ́n dìde kó sọ pé o fẹ́ lọ ké Kùránì fún o fẹ́ yẹn náfìlà premier janvier, ibo ló fẹ́ rà kọ́lẹ̀ rẹ̀? Bóyá kó lè bẹ̀rù Ọlọ́run níbi ìmọ̀ yẹpẹrẹ ọ̀rọ̀ ẹ̀sìn, ìdájọ́ ẹ̀sìn. Ara ẹ̀ náà ni wípé ká máa retí pa fẹ́ gba nǹkan kan lọ́dún yẹn kan, àbí lágbájá mo fẹ́ ní lára kí n fi fún lésì nítorí pé mi ń gba tiẹ̀. Eléyìí ò bọ́ sí nínú ṣẹ̀ríà Islam. Wọ́n ní wa amma man sahha qasduhu fahtasaba fi Talabi hilatin la shubhata fiha. Wọ́n ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wá ọ̀nà àbáyọ fẹ́ni tí nǹkan ṣe, lẹ́ni tó ní àníyàn dáadáa, tí kìí ṣe pé àníyàn yìí ó fẹ́ fi ní onítọ̀hún lára, àbí bẹ́ẹ̀ kọ́, irú àníyàn yìí ó fi ń retí oore kan lọ́dọ̀ ẹni tí nǹkan kàn sí, wọ́n ní eléyìí ò burú o, wọ́n lé eléyìí ìwà dáadáa ni. Eré eléyìí náà ni àwọn ẹni ìṣíwájú láwọn ẹni dáadáa ni wọ́n wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wáyé, ọ̀rọ̀ Sufyan rahimahullahu rahmatan wasi'a, Sufyan Thawri ń sọ fún wa pé nítorí pé Sufyan méjì ní bẹ nínú níta mọ̀ ní àwọn àfa, Sufyan Thawri pẹ̀lú Sufyan bin Uyayna. Àfa Sufyan Thawri ń sọ fún wa nínú ọ̀rọ̀ pé innamal ilmu indana ar-rukhsatu min thiqa, fa amma at-tashdid fayuhassinuhu kulli ahad. Ó ní lọ́dọ̀ títí wa, ohun tá a mọ̀ ní ìmọ̀ Òun náà ni ká wúrí ìdẹ̀kùn, ká wá ìdẹ̀kùn fáwọn èèyàn lọ́dọ̀ àwọn ẹni tá a fọkàn tán, kì í ṣe àwọn àlùmọ́ńjẹ̀lú, kì í ṣe àwọn oníjẹkújẹ tí wọ́n máa fi èsì ọ̀rọ̀ ẹ̀sìn tó fi máa ṣe ẹ̀yẹ, tó fi máa ṣe ohun tó bá wù wọ́n. Ó ní ṣùgbọ́n ogunlọ́gọ̀ àwọn ènìyàn, gbogbo èèyàn ló mọ̀ wípé ká dúrí mọ́rọ̀ ẹ̀sìn dáadáa ló jẹ́ ju kára láre lọ, ká má pàtàkì ẹ̀ lọ. Imam wa Shatibi rahimahullahu rahmatan wasi'a ń sọ fún wa wípé al-mufti al-baligh dharwata ad-daraja walladhi yahmilu an-nasa ala al-wasat al-ma'hud fima yaliqu bil-jumhur fala yadhhabu bihim madhhab ash-shadh ashidda wala yamilu bihim ila turki al-inhilal. Imam wa Shatibi ń sọ fún wa pé ẹni tá a lè pè ní mufti tí ń fèsì ọ̀rọ̀ ẹ̀sìn nígbà tí wọ́n bá bí, òun náà lẹni tó ti dé ipò tó ga nínú ìmọ̀, èyí tó ṣe pé a máa gbé àwọn èèyàn lọ sí ìṣe àárín méjì ni ó wà, kò ní jẹ́ olùlé kókó, kò sì ní jẹ́ olùdẹ́, léyìí tó ṣe pé eré ohun tí gbogbo ọgọ́lọ́gbọ̀ àwọn àfáà wà níbi ọ̀rọ̀ èsì ẹ̀sìn, ibẹ̀ náà lòun náà wà. Kò ní gbé àwọn èèyàn lọ síbi ilé kókó, bẹ́ẹ̀ náà ni kò ní gbé wọn lọ síbi ohun tí ó mú wọn yapa, ibi ìdẹ̀kùn tí ó mú wọn yapa ti Ọlọ́run Ọba. Wọ́n ní eléyìí ni ó máa tọ́ka sí wípé irú mufti báyìí ń bẹ lójú ọ̀nà tó tọ́, èyí tó ṣe pé ṣẹ̀ríà wa ó mú wa. Ojú ọ̀nà wo ni ṣẹ̀ríà wa mú wa? Òun náà ni wípé wa kadhalika ja'alnakum ummatan wasata, kò ní sí àṣejù ilé kókó, kò sì ní sí àṣe ètò ìdẹ̀kùn tí Ọlọ́run Ọba ò fún wa, kò ní síbẹ̀. Eléyìí ìmáàmù wa Ṣáàtúbí wa ń tẹ̀síwájú wípé walidhalika kana ma kharaja anil madhhab al-wasat madhmuman inda al-ulama ar-rasikhin. Ó ní náà ló fà tó jẹ́ wípé ihun tó bá ti kó ní àárín wípé ń bẹ láàárín ilé kókó àti ìdẹ̀kùnjù, ihun tó bá ti jáde kó mẹ́ kì í ṣe wọn ẹ̀yìn mọ́, nǹkan èbó ni tí ò wúlò lọ́dọ̀ àwọn olùmọ̀, àwọn tó jìnnà nínú ìmọ̀. Eléyìí sì ti wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi wípé èèyàn ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa le koko níbi ìdájọ́ ẹ̀sìn tó wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa sàbẹ́tà mọ̀ dáadáa tí a mọ̀ ní Uthman ibn Maz'un radiyallahu anhu wa ani sahabati ajma'in, nígbà tí ó lóun ò ní nǹkan kan ṣe láyé mọ́, òun ò láṣọ dáadáa wọ̀ mọ́, ẹ̀sìn náà lòun fẹ́ dúnrín mọ́, kò sí ohun tó kàn ń pẹ̀lú ìyàwó, kò sí ohun tó kàn ń pẹ̀lú ẹbí, kò sí ohun tó kàn ń pẹ̀lú aṣọ dáadáa, kò sí ohun tó kàn ń pẹ̀lú oúnjẹ dáadáa. Ànábì ní rárá o, má ṣe léyìí, eléyìí ò sí nínú ẹ̀sìn títí wa. Tànà tóun ni wọ́n ń pe léyìí, ilé kókó ni, ilé kókó sì ní a máa kó bá ní. Ànábì ní ẹnìkan ò ní lè kókó mọ́ra ẹ̀ nínú ẹ̀sìn àyàfi kó parun, bẹ́ẹ̀ lẹ́nìkan ò ní wà níwọ̀ntúnwọ̀nsì nínú ẹ̀sìn àyàfi kó là. Nítorí eléyìí, ilé kókó mọ́ra ẹni, àpèjúwe rẹ̀ pọ̀ tí ó wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó gbà wọlé. A tún máa tẹ̀síwájú lórí ẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú, gẹ́gẹ́ bó ṣe wáyé fún Usman ọmọ Maz'un radiyallahu anhu, bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ilé kókó, níbi irun kíkí fún ni Mu'adh bin Jabal radiyallahu anhu, a máa pẹ́ lórí irun. Ìròyìn lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé Mu'adh ọmọ Jabal wa Ànábì, ilé kókó ẹ ti pọ̀jù nígbà tí bá ń fi wá kírun. Ànábì ní, Ànábì wa sọ fún Mu'adh wípé atakuna fatana ya Mu'adh, atakuna fatana ant, Ṣé wọ́n fẹ́ jẹ́ ni tí ó máa fìtínà àwọn èèyàn ni? Béèyàn bá fẹ́ kírun, ó ní láti rántí wípé àwọn èèyàn kan bẹ tí wọ́n ní bùkátà lẹ́yìn rẹ̀. Àwọn ẹnìkan bẹ tó ṣe pé alámòdì ni wọ́n. Àwọn ẹnìkan bẹ tó ṣe wípé wọ́n máa fọ́mọ lọ́mú mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí ranran. Ó gbọ́dọ̀ lé koko mọ́ wọn. Ànábì kọ̀ ilé koko yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn sọ̀hábà kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbọ́ nípa àwọn kí wọ́n wálé ànábì. Wọ́n wá béèrè pé kí lànábì a máa ṣe. Àwọn ìyàwó ànábì ṣàlàyé fún wọn. Wọ́n wá rí pé àà ìhun tànábì ṣe yìí ti ń ké, àná ti forí di ànábì ohun tí ń ṣe yìí kéré. Ìkan sọnù wọn pé òun tóun o, kò sí ohun tó kàn òun pẹ̀lú obìnrin mọ́, òun ò fẹ́ máa fẹ́bìnrin mọ́ nísìnyí, owó ra èsì lọ́hùn. Ẹnì kejì sọ pé òun tóun o, òun ò tún fẹ́ jọ̀sán mọ́, gbogbo ọjọ́ ayé tòun náà lòun ó fi máa gbààwẹ̀. Ẹni ẹlẹ́kẹta sọ pé òun tóun o, gbogbo òru kò sórun mọ́. Ìròyìn bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi jẹ́ kí wọ́n mọ̀ pé eléyìí tí wọ́n ń ṣe ilé kókó ní kò bá ẹ̀sìn tòun mu. Anabi kọ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà làwọn tó fẹ́ máa gbàwẹ̀ àyípo, àwẹ̀ àgbáyípo, anabi kọ̀ fún wọn nígbà tó ń rà anabi wípé anabi a máa gbà alágbàyípo. Anabi ni ẹ má fara wé mi, Ọlọ́wọ́n bá mi ń fún mi jẹ́ ń fún mi mu. Anabi kọ̀ fún wọn pé kò sí àwẹ̀ kan tí ó máa jẹ́ àwẹ̀ àgbáyípo. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ni wípé àwọn sàábẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n rìnrìn àjò kan. Ìrìn àjò yìí, ìkan náà àwọn sàábẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa lára nínú ìrìn àjò yìí tí ó gba ọgbẹ́ lórí. Sàábẹ̀ yìí nígbà tó ń sùn lálẹ́, ó lálàá wípé òun láṣepọ̀ pẹ̀lú obìnrin, ó dàmíra. Nígbà tó jí, ó lọ bá àwọn ẹgbẹ́ rẹ̀ nù sọ̀hábà wípé ẹ dákun, ihun tó ṣẹlẹ̀ sí mi ní, ǹjẹ́ mi ní ṣe táyà mámù bí? Wọ́n ní ráyé láyé kò sí ohun tó jọ táyà mámù, tómi wà ń bẹ̀, ó gbọ́dọ̀ má wẹ̀. Ní sàábẹ̀ yìí bá wẹ̀, nígbà tó wẹ̀ bùṣe ló bá kú. Nígbà tó dé Madina, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sọ fún wa pé qataluhu qatalahumullah. Àà ẹ sì pa ilé kókó, èsì ilé kókó nínú ẹ̀sìn ẹ fi pa, Ọlọ́run kó pa ẹ̀yin náà. Anabi ní Allah sahalu, ẹ sì béèrè nígbà tẹ ẹ mọ̀, ẹ sì wá lọ pẹ́ni ẹlẹ́ni dànù. Tó sì ṣe pé ìdájọ́ rẹ̀ náà ni wípé nígbà tí ò lè lomi àbí omi wà ńbẹ̀, tó bá lomi yìí kò ní jẹ́ kí egbò yìí tètè jiná, àbó lè fa sábàbí aburú míì. Islam gbà láyè kò ṣe táyà mọ́. Àbẹ́ẹ̀rí nǹkan ẹ̀rí lè koko níbi ẹ̀sìn, àfikọ́ wọn bá kí ó ṣọ́ wa. Á tẹ̀síwájú nítorí pé ó tún kù tí a sọ níbi ilé kókó. A ti mú àwọn àpèjúwe wá tó ṣe láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ní Ànábì wa Muhammad kọ sí. Nítorí báyìí, nígbà tá a bá fẹ́ fún sí ọ̀rọ̀ nínú ẹ̀sìn, ẹ já ṣèwádìí ẹ̀ dáadáa, ẹ má jà lè koko máwọn ènìyàn, nítorí wípé táwọn èèyàn bá gbọ́ ohun tá a sọ tán bá fi ṣiṣẹ́ nínú kó jẹ́ ládàá fún wa àbí kó jẹ́ṣẹ̀ fún wa wájú Ọlọ́run Ọba. Ìmọ̀ wá ìdẹ̀kùn fún àwọn ẹni tó bá ń béèrè ọ̀rọ̀. Dhahaba amatul ulama ila annahu laysa lil mufti tatabbu'u rukhas al madahib bi an yadhhaba anil sahl min al qawlayni aw al wajhayn wa yufti bihi. ذلك أن الراجع في نظر المفتي هو في ظنه حكم الله تعالى، فتركه والأخذ بغيره لمجرد اليسر والسهولة استهانة بالدين. Àwọn ọ̀pọ̀ ogunlọ́gọ̀ àwọn olùmọ̀ tí ò sẹ́ni tó yapa nínú wọn, wọ́n fi ń yé wa wípé kò lẹ́tọ̀ọ́ fún ẹni tó bá fẹ́ fún èsì nípa ọ̀rọ̀ ẹ̀sìn kó máa wá ibo ló sàn, ibo ló sàn, ibo ló sàn, ibo ló sàn káàkiri nínú àwọn ọ̀rọ̀, kó wá jẹ́ pé òun ni ó fi fèsì, nítorí wípé tó bá jẹ́ ní ọ̀dọ̀ ẹni tó fẹ́ fèsì ẹ̀sìn, ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n jù náà ni òun tó bá fi fèsì. Ọ̀rọ̀ tó sì ṣẹ̀wọ̀n jù yìí lọ́dọ̀ títí ẹ̀ náà, ó mọ̀ pé òun lòfin Ọlọ́run Ọba.
Ọ̀rọ̀ tó bá wá tẹ̀wọ̀n tó jófin Ọlọ́run Ọba, èèyàn kì í fi sílẹ̀ kó lọ mú nǹkan míì, nítorí wípé èèyàn ń wá ìdẹ̀kùn àti ìrọ̀rùn ní ìdẹ̀kùn tí Ọlọ́run Ọba ò fún wa. Eléyìí tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bí ìgbà tá à ń yẹpẹrẹ ẹ̀sìn, tá a ka ẹ̀sìn kò ní. Eléyìí yóò máa súnmọ́ ṣẹ̀bí bìrọ́fì taklif bilkulliya, yóò máa dà gẹ́gẹ́ bí wípé ohun tọ́lọ́wọ́n bá ṣe lófin láwọn èèyàn lórí, ń fi fatiwa yìí ń kọ́, ń fi ń gbé kó lórí wọn. Idil aslu anna fi taklifi naw'an min al-mashaqqa, nítorí pé ìpìlẹ̀ ohun tọ́lọ́run làbọ̀ wá lọ́rùn ni wípé yóò ní wa lára díẹ̀. Tóun bá wá wá ìdẹ̀kùn fáwọn ènìyàn nínú gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀, ẹ rí i pé eléyìí ń kọ́, ń gbé wa kó níbi òfin Ọlọ́run Ọba ni. Ẹ rí tí ẹni tó fẹ́ fèsì bá wá wá nǹkan yìí káàkiri, ètò tọ́lọ́run Ọba gbé kalẹ̀ níbi ṣẹ̀rí Ọlọ́run Ọba, níbi àti máa ṣe déédéé, ẹ rí wípé yóò wá di wípé ìṣedéédéé ò ní sí mọ́, ìdàrúdàpọ̀ òun náà ni ó máa wá kù láyé, ìrá ẹ̀tọ́ àwọn ènìyàn láre òun náà ni ó máa wá kù nílé ayé. Kọ́lọ́wọ́n bá kó ṣe wá kó mbẹ́. Ìmáàmù Ahmad radiyallahu anhu sọ fún wa pé law anna rajulan amila bi kulli rukhsatin ya'malu bi madhhabi ahli Kufa fi an-nabidh wa ahlu al-madinati fi as-sima'i, yani al-ghina, wa ahlu Makkah fi al-mut'a, lakana fasiqan. Ìwọ tó ń wá ìdẹ̀kùn káàkiri fáwọn ènìyàn pé ọ̀rọ̀ ẹ̀sìn náà sì lé tó bẹ́ẹ̀ nídẹ̀kùn tí Ọlọ́run Ọba ò wá tí ò fún wa. Imam Ahmadu sọ pé ẹni tí bá ń wárú eléyìí káàkiri, onírú eléyìí ó ti di dandan nabidh tó jẹ́ a lè gbé gẹ́gẹ́ bí ẹmu àbí ọtí tí wọ́n fi dàbínú ṣe é nì, yóò sọ di halali gẹ́gẹ́ bí àwọn ará Kúfà. Bẹ́ẹ̀ náà sì ni orin pẹ̀lú ìlú yóò sọ di halali gẹ́gẹ́ bí àwọn ará Mọ̀dínà. Bẹ́ẹ̀ náà ni àwọn ará Mẹ́kà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ ziwájì múta, ìgbéyàwó kájẹ̀gbádùn fúnjọ́ mélòó kan kákọ̀ọ́ kalẹ̀, bí wọ́n ti sọ pé dẹ̀tọ́ ni, gbogbo ẹ̀ náà ni ó sọ dẹ̀tọ́. Tó bá wá sọ gbogbo eléyìí dẹ̀tọ́ ńkọ́, lakana fasikan, yóò di òbílẹ̀jẹ́ èèyàn pẹ̀lú ọ̀rọ̀ yìí. Àfáwọn Al-Awza'i ń sọ fún wa pé man akhadha bin nawadir al-ulama kharaja min al-millah. Ó ní ẹnikẹ́ni èyí tó bá jẹ́ yí pé ihun tó wẹ́ tó ṣọ̀hán nínú ọ̀rọ̀ àwọn olùmọ̀ ní lọ kó wá sínú ẹ̀sìn yìí tí ò ní ìpìlẹ̀ kan tó fi ẹsẹ̀ tì, ó nírú ẹni bẹ́ẹ̀ ń kọ́, tó bá dánrú eléyìí wò, ó ti kó nínú Islam. Bẹ́ẹ̀ náà ni àfáwà Suleimanu At-Taymi yìí ń sọ fún wa yìí pé law akhadha bi rukhsati kulli alimin aw qala zallata kulli alimin ijtama fika sharru kullu. Ó ní tó bá jẹ́ pé gbogbo dẹ̀kùn tí ó wà lórí mọ́sí àbí kọ̀ọ̀kan ló fẹ́ máa mú wá káàkiri, ló ń wá káàkiri, ó ní kò sí nǹkan kan o, gbogbo aburú ayé pátápátá òun náà ní ká sọ ipò ti padà sọ́dọ̀ rẹ̀. Eléyìí ó rí bẹ́ẹ̀ nítorí àkókò. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí Ibn Sirin tí ó mú wá fún ọ́nà ń gbà látọ̀dọ̀ Ismail ọmọ Ishaq tó jẹ́ kọ́ọ́dí ní àsìkò Khalifa al-Mu'tadid ní dáwùlà Abbasiyya. Ó lóun wọlé tí al-Mu'tadid níjọ́ kan, fàdáfà ilayya kitaban, ó ló gbé tírà kan lóhun lọ́wọ́, fanadhartu fihi, ó lóun wá wo tírà náà. Wa qad jumi'a fihi rukhasu min zalal al-ulama wa mahtajja bihi kullu minhum li nafsihi, faqultu wa mahtajja bihi kullu wahidin minhum li nafsihi, faqultu lahu ya amira al-mu'minin, mu'allif hadha al-kitab zindiq, faqala lam tasihu hadhihi al-ahadith. Qultu al-ahadith ala ma ruwiyat, walakin man abaha al-muskir lam yubih al-mut'a, wa man abaha al-mut'ata lam yubih al-ghina, wa ma min alimin illa walahu zalla, wa man jama'a zalal al-ulama'i thumma akhadha biha dhahaba dinuhu, fa amara al-mu'tadid fa uhriqa dhalika al-kitab. Ó nígbà tó ń lọ bá Mu'tadid khalifa, Ó gbé tírà kan léhùn lọ́wọ́, òun wá ka tírà náà. Nígbà tó ń ka tírà yìí, tó ń wo tírà yìí, òun rí wípé ihun táwọn olùmọ̀ sọ táṣì sọ wà ń bẹ̀ tí ò sí eré ihun tó ọ̀rọ̀ yìí jókòó sí lérí Islam, òun náà lọ kójọ, òun ló kójọ síbẹ̀. Òun wá sọ pé mo pe ra Amiril Muminin wa al-Mu'tadid, ẹni tó kọ tírà yìí òbílẹ̀ jẹ́ èèyàn ni o, ẹni tó kọ tírà yìí òbílẹ̀ jẹ́ èèyàn ni. Ó ní al-Mu'tadid wa ń sọ fún wa khalifa pé ṣé àwọn àdìsí tó wà ń bẹ òfẹsẹ̀ rinlẹ̀ ni, ohun tó kọ síbẹ̀ òfẹsẹ̀ rinlẹ̀ ni? Òun ní bí ó ti kọ síbẹ̀ náà ló wà, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí wọn khalifa mọ̀ pé ẹni tó bá sọ yìí pé ihun tí ń pààyàn téèyàn máa ń ríra báyìí, tó bá lè sọ pé halali ni, dájúdájú kò ní sọ pé ziwájú múta haramu ni o, halali ni o. Ẹni tó bá sọ pé ziwájú múta halali ni, kò ní sọ láyéláyé wípé orin kíkọ halali ni. Kéèyàn wá pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní halal, ó léwu púpọ̀. Ẹnikẹ́ni tí bá ń wábi táwọn olùmọ̀ ṣubú sí láti fi kó ọ̀rọ̀ jọ fi ṣe ẹ̀sìn, onírú ẹni bẹ́ẹ̀ ń kọ́, ẹ̀sìn rẹ̀ ti lọ pátápátá. Níjọ́ náà Khalifa al-Mu'tadid ó ní ẹ mú tírà náà, ẹ lọ sún nínà. Abẹ́rẹ́ ewu tí ń bẹ níbi ká ṣe fatuwa ká fúnyàn ní dẹ́kun. A wá bọ́ síbi ewu tí ń bẹ níbi ká lọ mú fatuwa wá ní fatuwa tó ṣe yí pé kò ní kankan tó fi jókòó. Eléyìí náà ń bẹ láwùjọ àfa. Gẹ́gẹ́ bí àpèjúwe nípa eléyìí, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa kó tó kú, tí ń sọ fún wa wípé wa iyyakum wa muhdathatil umur fa inna kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dalalah wa kulla dalalatin finnar. Abẹ́ẹ̀rí nǹkan. Ànábì ní ṣọ́ra fáwọn àlámọ̀rí àwọn ọ̀rọ̀ o, nítorí pé ọ̀pọ̀ dájájọ́ àwọn àlámọ̀rí ọ̀rọ̀ àdádálẹ̀ ni o. Ànábì ní gbogbo àdádálẹ̀ pátápátá ọ̀nà ànú ni. Ànábì ní gbogbo ọ̀nà ànú pátápátá inú náà ní lọ. Abẹ́ẹ̀rí ẹ wá rí àwọn kan tí ó sọ fún yín wípé fatiwa àtàwọn o, ó yapa sí ti gbogbo àfáàyè. Fatiwa àtàwọn ni pé kullu bid'a kufru, gbogbo ẹni tó bá ti ṣe bídíà ó ti di kèfèrí, inú náà ní lọ. Ẹni tí ń fa tẹ̀sùbá wọn ní ṣe bídíà, ókè wọ́n wà ní àtòun àtẹni tí ń bọ òrìṣà tí ń bo epo sérí òòṣà, kullun finnar. Rárá o, àwọn fatawa ṣáàdà ni wọ́n ní rárá o, ànábì òpin bídíà, gbé bídíà òpin. Ẹ ṣe fẹ́ pè kan ní bídíà mùkáfíra, kẹ́ pè kan ní bídíà mùfásíkọ̀. Àìkẹ́kọ̀ọ́ ni, ẹnìkan ò síwájú yín nípa ọ̀rọ̀ yìí nínú Islam. Wọ́n lè ṣe àwọn sábẹ́ pín bídíà ni, àwọn sábẹ́ ò pín bídíà, wàlákin bil istiqra, gbogbo nǹkan ló ní ìdájọ́. Tẹ́ ọ bá wò ó dáadáa, ó dáa. Ìwọ tó ń sọ pé bídíà ò pín, ìwọ náà ṣe ń pín tawhid. Ṣé sábẹ́ kan pín tawhid ni? Sábẹ́ olópin tawhid sí mẹ́ta tó sọ fún pé tawhid rububiyya, tawhid uluhiyya wa tawhid al-asma'i wa sifat bil istiqra. Téèyàn bá kà á tó wòye sí dáadáa, yóò padà máa rí pé àá àṣẹ tawhid eléyìí ìhun tọ́lọ́hun fẹ́ sọ ń bẹ̀ ni, àṣẹ tawhid eléyìí ìhun tọ́lọ́hun fẹ́ sọ ń bẹ̀ ni, àṣẹ tawhid eléyìí ìhun tọ́lọ́hun fẹ́ sọ ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni bídà. Ànábì tí ó sọ ọ̀rọ̀ kalẹ̀, ó mọ̀ wípé ohun tí ń jẹ́ bídà yàtọ̀ sí kúfùrù. Ẹ̀yin ó wàá gbé ọ̀rọ̀ kúrò níbi wípé kúlù bídà ti ń dọ̀láàlà, gbólóhùn dọ̀láàlà tẹ́ ti gbọ́ ni ló wá ń kó bá wọn, wọ́n wà ní kúlù bídà kúfùrù. Ẹlòmíì sọ débi wípé tó bá pàdánù ń bẹ láyé ni yóò sọ pé kúlù bídà kúfùrù ní lẹ́nu ẹ̀. Ànábì ní man kadhaba alayya muta'ammida falyatabawwa' maq'adahu minan nar. Ẹni tó bá dédé mà tó kúrọ́ mímí Ànábì wa Muhammad, kó máa retí ibùsọ̀ ẹ̀, ibùjókòó ẹ̀ nù náà lọ́wọ́. Ǹjọ́ ṣe é gbọ́? Nígbà tá a bá fẹ́ ṣe fatuwa nípa bídà, a máa wá ṣe fatuwa ṣáàdà wípé sẹ́ bídà o kò ṣe é pín o. Béèyàn bá ti lè pín bídà gangan, ẹni tó pín bídà gangan òun náà ti di kèfèrí. Bídà pín. Àwọn bídà kan bẹ téèyàn bá ń ṣe, ó kù nínú Islam, kò kù nínú Islam, àmọ́ àṣedànù ní ṣe, àdádálẹ̀ tí ń ṣe ni àṣedànù ni. Bẹ́ẹ̀ náà ni àwọn bídà kan bẹ èyí tó yàn kó nínú Islam, tó ṣe pé bí yàn bá ń ṣe ń pè rẹ̀ ní mùsùlùmí ni, kì í ṣe mùsùlùmí mọ́. Àti kíní àti kejì nínú bídà kò sí ìtò dà. Ṣùgbọ́n káwá sọ pé ànábì sọ pé kúlù bídà kúfùr, wípé gbogbo bídà ńkọ́ o, onítọ̀hún ti di kèfèrí.
Gbogbo ẹni tá a bá sì pé kèfèrí, ó lọ sínú náà. Anábì ò sọ̀rọ̀ ẹ̀ o. Fatuwa eléyìí, fatuwa ṣáàdù ni. Ẹ̀yin lẹ́jọ́ ní àwọn eléwọ̀n yẹn. Fatuwa eléyìí kò sún ní tíra àwọn àfa ẹ̀sìn ní àwọn àfa súnà wípé bídíà o, gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe o, yóò máa gbénu náà lọ gbére. Nítorí pé àwọn kèfèrí wọ́n máa gbénu náà lọ gbére ni. Gbogbo ohun tá a bá ti wá pè téèyàn bá ṣe náà lànàbí òfin pè wọ́n kèfèrí mubtadi. Wọ́n wà ní ẹni tá a bá ti pè ní mùsùlùmí, ẹ kò gbọdọ̀ ṣe bídíà. Àà, nítorí kíni? Wípé mùsùlùmí ò lè jórúkọ méjì nínú kó jẹ́ mùsùlùmí àbí kó jẹ́ kèfèrí ni. Kí ló dé tánàbí sọ bídíà? Mùsùlùmí mubtadi ó wà, gẹ́gẹ́ bí mùsùlùmí mùsùlùmí fásik ó wà. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n pè ní zindik yìí? Ṣé àwa bọ́ Ìsìlámù kò lára ẹ̀ ni? A lè bọ́ Ìsìlámù kò lára ẹ̀. A máa bá ṣe níwọ̀nba Ìsìlámù tí ń bẹ lára rẹ̀. Èyí tí kìí ṣe Ìsìlámù tó jẹ́ṣẹ̀ tó wà lára rẹ̀ ni a yẹ fún níbẹ̀. Eléyìí náà ni ìdájọ́ Ìsìlámù, eléyìí náà lòdodo, eléyìí náà ni ohun tó yẹ ká tẹ̀lé. Aláti ṣọ́ra níbi àti lọ́ máa mú ìdájọ́ ẹ̀sìn wá ní ohun tí ó máa da àwọn èèyàn lérí rú. Ẹ gbọ́ ohun tí Ibnu àfàwà Ibnu Abbas sọ ni. Ó ní hadithu nasa ala qadri uqulihim. Ó ní ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ìtí ó máa ṣe déédéé làákàyè wọn. Aturiduna an yukadhibu Allaha wa rasulahu. Ṣé ẹ̀yin ń fẹ́ ni wípé kó máa pọ̀ lọ́wọ́n ọba nírọ́, kó máa pe òjíṣẹ́ rẹ̀ nírọ́ ni? Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí ò bá làákàyè mu. Àwọn ìdájọ́ kan ń bẹ tẹ́sẹ̀ rẹ̀ orinlẹ̀ nínú Al-Qur'an, tẹ́sẹ̀ rẹ̀ orinlẹ̀ nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe pé filosofi lè fi kún. Wọ́n máa sọ fún yín pé bídà tẹ́rí yẹn, wọ́n ní ẹni tó bá mú bídà wá, musharri' ni, òun náà ti mú, ó ti mófin ẹ̀sìn wá. Ẹni tó bá sì ti mófin ẹ̀sìn wá, ó ti ṣe kí ni? Àti sọ́dọ̀ Ọlọ́run ọba. Táwa náà bá ti lè tẹ̀lé ohun tó mú wá yẹn ńkọ́, àwa náà ti di kèfèrí, òun náà ti di kèfèrí. Ma anzalallahu biha min sultan. Nítorí báyẹn yẹn, ọmọ ìyá mi, èyí tá a pèrè alákèésí ẹ̀, òun náà ni wípé ká máa le koko níbi àti fèsì ẹ̀sìn. Ẹgbẹ́ yìí tó ṣe láyé àwọn sàhábà ridwanullahi alayhim, ẹ̀sìn wo bí tó já sí àti báwo ni ìhà wo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ sí. Bẹ́ẹ̀ náà ni àyè pàtàkì káwá ìdẹ̀kùn tó kọjá àlà, ìdẹ̀kùn tí ò rí ìdí kankan fẹsẹ̀ mú nínú Islam, kó jẹ́ pé òun láàfin máa fẹ́ sí ẹ̀sìn. Ẹ̀yin náà wo bí tó já sí. Khalifatul Mu'tadid, ẹ wo bó ṣe sun tíra ní ná, ẹ wo iye ọdún tó fi kójọ, ẹ wo báwo ló ṣe ṣe sí. Ìwọ náà tó wá mú ìdájọ́ tí ẹnìkan ò mú wá, tí wọn náà mú wá sínú ẹ̀sìn pé ó fẹ́ fi yapa, wípé khalifu tu'raf, ẹ jẹ́ ká yapa sí wọn kí wọ́n lè bá a mọ àwa náà. Àbí gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ tó ráwọn ẹlòmíì yóò ní ẹnikẹ́ni tó bá lè fi ṣíbí jẹun, a gbogbo iṣẹ́ ti bàjẹ́, inú náà ní lọ. Gbogbo ẹlẹ́màá gbọ́ lórí òde o pé tí yẹn bá fi ṣíbí jẹun, ó ti di kèfèrí. Tó bá kírun, ìrun tó kí ó ti jóná. Tó bá gbà àwẹ̀, àwẹ̀ tó gbà ó ti jóná. Tó bá yọ zàká, zàká tó yọ ó ti jóná. Tó bá lọ sí Hajj, Hajj tó lọ ó ti jóná. Inú tíra àwọn lẹ ti fẹ́ karú ẹ̀. Wọ́n sì fẹ́ràn kọ́ máa purọ́ mọ́ sharu sunna tí a fáwọn alba Barbahari. Ẹ dákun, sọ̀rọ̀ síbi ń bẹnu ọ̀rọ̀ Barbahari. Gbogbo tíra ayé tẹ fẹ́ wò láyé ń bí, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa káfọwọ́ jẹun, káfọwọ́ jẹun lọ́lá, gbogbo wa la mọ̀ pé káfọwọ́ jẹun sunna Anabi wa Muhammad ni. Sunna yìí anabi pọ̀kanjú wa lọ síbẹ̀, bàbá jẹ́bùsì ká tó láwọ́. Àmọ́ anabi ò mú wá fún wa wípé béèyàn bá lọ síbí ó di kèfèrí. Fatuwa burúkú ni jama, ó léwu láwùjọ nígbà tí a bá sọ fún mùsùlùmí pé síbi tó fi ń jẹun yìí o, tó o bá ti fọwọ́ jẹun o, ó ti di kèfèrí. Ṣé pé yóò fẹ̀ sílẹ̀ tà tó bá jẹ́ pé ti síbí yìí náà ló kàn o? Tẹ́ bá sì wá wọnú tíra dáadáa, ẹ lọ kanu tíra tẹ́ ti mú kinní yìí jáde, ẹ rí i pé ohun táwọn afa kọ síbẹ̀ ni pé kódà wọn ò sọ pé báàbù ujubil akli bil yad. Eléyìí ni pé ìjọ́ran yẹn ká fi ọwọ́ jẹun. Ihun tó ń kọ ni pé báàbù istibabul akli bil yad. Eléyìí ni wípé a fẹ́ ká fi ọwọ́ jẹun, nítorí pé ká fọwọ́ jẹun kọ́ ó lọ́lá ju síbi lọ. Àwọn fatiwa burúkú ni láwùjọ, fatiwa burúkú èyí tá a fi ń yapa gbogbo àwọn èèyàn, tá a fi ń bẹ̀sìn jẹ́, ó léwu púpọ̀ láwùjọ. Nínú ẹ̀ náà, tá a bá ní ká máa mú wá, Kò lè tán. Ló fi yẹ ká ṣọ́ra wa, pàtàkì jùlọ àwa tá a kéwu, àwa tá a kéwu. Ẹlòmíì dàgbà débi pé tó o bá ti lè pe gbólóhùn Ọlọ́run, àà, ó di kèfèrí nìyẹn. Sọnù tíra tí wọ́n ti gbé sọ yìí pé téèyàn bá lè sọ pé Ọlọ́run o, ó ti di kèfèrí, ó sì ti dọmọ náà nìyẹn. Àwọn fatiwa wọ̀nyí ṣáàf wa man shadda shadda fi nnar wa shadhu la hukma lah. Ìhun tá a bá pè ní ṣáàzù kò ní ìdájọ́. Ó yẹ kí kálukú ṣẹnu ẹ̀, kó mọ kí kálukú ṣètàdélé ara ẹ̀ wípé ṣé nínú àwọn olùmọ̀ ni mo wà ní, àbí nínú àwọn ọmọ tí ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, tàbí nínú àwọn tí ń gbọ́ wáàsí, tàbí nínú àwọn aláìmọ̀? Nítorí pé tó o bá ti gbéra rẹ síbi ohun tó mọ̀ tí Al-Qur'an ń sọ yìí pé wala taqif ma laysa laka bihi ilm, ihun tó nímọ̀ nípa rẹ̀ má dúró tì o, má sọ nípa rẹ̀ o. Ìdájọ́ tiẹ̀ ni pé fasalu ahla dhikri in kuntum la ta'lamun, ẹ bi àwọn olùmọ̀tẹ́yìn ò bá mọ̀. Ìdájọ́ ti tiẹ̀ kì í ṣe pé kó o sọ ohun tó nímọ̀ nípa rẹ̀. Mọ̀ wípé tó bá ń sọ ohun tó nímọ̀ nípa rẹ̀, tó bá di alkiyama, Ọlọ́run ní inna sam'a wal basara wal fu'ad kullun ulaika anhu mas'ula. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, etí tó fi ń gbọ́rọ̀, ojú tó fi ń ríran, bẹ́ẹ̀ náà ni ọkàn rẹ, gbogbo wọn lábìlẹ̀ rìn jọ gbé alkiyama. Ó dọ̀wọ́ èmi àti ẹ. Àwọn sàbí Ànábì wa Muhammad àtàwọn ẹni síwájú, tí wọ́n bá béèrè fatuwa lọ́wọ́ wọn, wọ́n máa ní ọmọ ìyá tàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ tàwọn ní kó fèsì ẹ̀, òun náà tún ní ẹni tó tẹ̀lé òun ní kó fèsì ẹ̀. Yóò lọ títí títí títí, yóò tún padà wá bá wọn. Kò sí olùmọ̀láyé tí wọ́n bi léèrè gbogbo nǹkan tí ó sọ pé òun mọ̀, àfi wèrè èèyàn. Àrírí gbogbo àwọn ẹni ìṣíwájú tí wọ́n ti wá lọ lẹ́yìn àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà àwọn sọ̀hábà gan, wọ́n bi wọ́n léèrè ọ̀rọ̀ kan, yóò ní jẹ́ kí n bí ọmọ ìyá mi, àbí lágbájá mọ̀ nípa ìjù mi lọ, àbí lágbájá ní kábí. Ó kéwú, ó kàwé, olùkọ́ṣẹ́ ní ìwọ náà sọ̀rọ̀ ẹ di mufti, kí ló fi jàre níwájú Ọlọ́run? Gbogbo yẹn wá di kèfèrí lọ́dọ̀ rẹ, gbogbo àwọn afá dẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ rẹ, ò nání ẹnìkan mọ́, ò nání àwọn òbí ẹ mọ́. Ta ló sọ fún yín pé òbí rẹ ti ń lo tẹ̀sùbá ó ti di kèfèrí? Irú àwọn fatuwa tá à ń gbọ́ náà ní jama, eléyìí ṣe súnà o, eléyìí mina shudhudh. Inú tíra wọn náà kọ́ sí wípé tí o bá ti lè rí bàbá rẹ tí ń lo tẹ̀sùbá, tó bá kú, o gbọ́dọ̀ kírun sí lára, kódà o gbọ́dọ̀ sálámà sí, subhanallah, kódà o gbọ́dọ̀ ṣe dáadáa fún. Ká lo ọwọ́, ká lo ọwọ́, òun náà lábá lọ́tọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká lo tẹ̀sùbá ò sínú sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀tọ̀ọ̀dọ̀ àwọn Buddhism láti gbé gbà náà ti gbé gbà wá. Tẹ bá bá àwọn Catholic, wọ́n sọ fún yín, àwọn Catholic àwọn náà ń lo, ṣùgbọ́n tẹ bá bí àwọn Christian míì, wọ́n sọ fún yín ká lo tẹ̀sùbá, ká lo ṣàpélé, kò sí nínú ẹ̀sìn táwọn. Bẹ́ẹ̀ náà ni ò sí nínú Islam. Àmọ́ ká wá gbé débi wípé gbogbo ẹni tá a bá ti rí tẹ̀sùbá lọ́wọ́ ẹ o, ó ti di kèfèrí o, tó bá kírun kò nírun, tó bá gbààwẹ̀ kò láwẹ̀, tó bá yan zàká kò ní zàká, inú náà ní lọ. Rárá o, akẹ́tẹ̀ ìjà ká mọ̀ pé ihun tó ń ṣe yìí àdádálẹ̀ ni. Tún ṣe kó sì máa fi ọwọ́ fi ṣe, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wa aqidna bil anamil fa innahunna mustantaqatun mas'ulatun yawm al-qiyamah. Ànábì ní àwọn kàyí ọmọ ní kàyí, àwọn ní kẹ́ fi ṣèrántí Ọlọ́run, àwọn ní kẹ́ fi máa ṣe àdùkár, nítorí pé tó bá dà kìyàmà, wọn ò ní kí wọ́n sọ̀rọ̀, wọ́n sì bí wọ́n léèrè ọ̀rọ̀. Tẹ̀sùbá fẹ́ di ẹ̀pẹ́ ni o. Kò sì dá nínú Islam ká lọ gba ìṣe ẹ̀sìn kan wá sínú Islam. Ẹ wo lẹ́ni ihun tó jẹ́ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti parẹ́, nítorí pé tá a bá ti lè gbé bídíà kan dìde, àfi pa súnà tànábì wa Muhammad rẹ. Àwa la sì ń ṣàdúrà pé Ọlọ́run kó bá wa gbé súnà, kó rẹ bídíà ṣetán nílẹ̀, kó gbé súnà Ànábì wa Muhammad ga. Njó dọ́wọ́ èmi àti ẹ̀ ilé kókó níbi èsì ẹ̀sìn, ẹ jẹ́ ká ṣọ́ra níbẹ̀. Ìmú ìdẹ̀kùn wá lọ́nà tí ò bá mu nínú Islam níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká ṣọ́ra nígbà tá a bá fẹ́ máa fèsì ẹ̀. Ìmọ̀ máa lọ mú àwọn ọ̀rọ̀ kan wá tí ò sí àwọn àfa àṣíwájú tó sọ ọ́ nínú ẹ̀sìn, ẹ jẹ́ ká ṣọ́ra fún, nítorí pé gbogbo ohun tá à ń bá lọ yìí, tá a tún máa wá ṣe hájúrù fáwọn èèyàn pé àyàn wọn lódì nítorí pé wọ́n lo síbí, àyàn wọn lódì nítorí pé wọ́n lo tẹ̀sùbà, àyàn wọn lódì nítorí pé wọ́n sọ Aláwù Ọlọ́run ni wọ́n ń sọ. Ẹnu wo ló fi rojọ́ ọjọ́ gbọdọ̀ kíámọ̀? Kí ni títí ẹ táyé ni ẹ ni àbí Kẹ́hìndé nínú ọ̀rọ̀ ìbejì? Ṣé bí Dòwú ni wà bálàbà? Ó dọwọ́ èmi àti yín o. Ká wo ẹ̀sìn wa dáadáa, ká sì wọ́wọ́ ẹni tá a gbà.
Wọ́n ní inna hadha al-ilma din fanzuru amman ta'khudhu dinakum. Wọ́n ní ìmọ̀tẹ́rì ẹ̀sìn ni o. Ẹ wọ̀dọ̀ ẹni tẹ́ bá gbégbé sí yín dáadáa. Ẹ ṣọ́ra fáwọn afa kòkì, ẹ ṣọ́ra fáwọn ẹni tí wọ́n kéwú, tí wọ́n sọ́ra wọn dàfà. Ọlọ́run má ṣe ṣàbọ̀nà èmi àti yín o. Ẹ̀sìn lọ́lọ́run torí ẹ̀dá wa sáyé, òun náà lápadà lọ jábọ̀ fún Ọlọ́run ọba. Ọlọ́run jẹ́ kí èmi àti yín, Ọlọ́run jẹ́ kí ara bọ̀ rẹ jẹ́. A fi ẹ̀kan a tún fi ṣàdúrà fún wa lẹ́ẹ̀kan. A kí gbogbo wa tí a ń gbọ́ wa láti òwúrọ̀ lọ. Ọlọ́run má ṣe ẹ̀sìn ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ o. Iléeṣẹ́ tí a ti ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó bàrú, má jẹ́ ó bàjẹ́. Àwọn olùṣiṣẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́. Àwọn tó ṣolùgbọ̀wọ́ ètò tá à ń ṣe yìí, Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn, bá wa san wọ́n lẹ́sàn-án rẹ. Tóró Abdulrahim tí ó jẹ́ olótùú tí wọ́n mójútó ètò náà, Ọlọ́run má dà wọ́n láàmú, Ọlọ́run má wàhálà wọn. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ gbogbo àwọn àfa àṣàdúrà fún wọn. Àwọn táwa náà tara wọn tá fi ń sọ yìí, tá à ń sọ yìí, léyìí tó ti kú nú wọn, léyàn dúdú, Ọlọ́run bá foríjì wọn. Àwọn léyàn funfun, Ọlọ́run bá foríjì wọn. Àwọn tó wá kù láyé léyàn dúdú láti èèyàn funfun, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run bá mójútó wọn, Ọlọ́run ṣe wọ́n lórí láyé àti àlùkìyámọ̀ tọmọtọmọ. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Ọjà táwa náà dá sílẹ̀, Ọlọ́run má jẹ́ òtú. Àwọn ọmọ tiwa náà, Ọlọ́run bá wa dá wọn sí. Àwọn ìyàwó wa, Ọlọ́run bá fún wọn ní àlùbáríkà. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.